Kò sí ọmọ Yorùbá tó yẹ kó máa sọ pé òun ò ríṣẹ́. Kí ló ń jẹ́ pé ò ríṣẹ́? Gbogbo pé ẹ̀ṣẹ̀ ló ń kọ́ bí wọ́n ṣe ń ṣe bọ́gà, bí wọ́n ṣe ń ṣe ṣàwámà yẹn. Pé o gbé lọ́dọ̀ ìyá rẹ̀, ẹnu ẹ̀kọ́ṣẹ́ ni. Pé o gbé lọ́dọ̀ bàbá ẹ̀, ẹnu ẹ̀kọ́ṣẹ́ ni. Ìwọ náà ló fi yọ̀ sí tiẹ̀. Arákùnrin kan dìde níjọ́sí ńgbà tó jáde University of Ibadan ló lóun lọ, ó bẹ̀rẹ̀ sí dídùndú dundun nation yẹn, ó ti di nǹkan. Kò ṣe ṣàwámà, dundun ló ń dín àtàkàrà. Ó ti gbé dundun yẹn débi pé wọ́n tún ra franchise ẹ̀. Tó bá jẹ́ ẹ̀kọ́ níyà rẹ̀ mọ̀rọ̀ fíyọ sí. Níjọ́ kan mo ń lọ láàrin ọjà nbì kan, lẹ́nìkan ní agidi jollof, ẹ̀kọ́ tiwa, ẹ̀kọ́ iléèwé tiwa, àwọn Ìgbò wọ́n gbà á, wọ́n tún fi kọ́lọ̀ kan sí, wọ́n yí ó di jollof, agidi jollof. Ọkùnrin ni ó gbé sínú basket, ó sì ń tà. Ṣé ó wá fẹ́ mọ ohun tó ń jẹ́kọ̀ọ́ tó ọmọ Ọ̀ṣun ni? Ẹ lọ bí àwọn àgbàlagbà, wọ́n á sọ fún yín pé Ọ̀ṣun lẹ̀kọ́. Ara tẹ́ ẹ bá fọkàn sí, ara tó máa jáde nínú pé èèyàn ń pọ́n ẹ̀kọ́ lásán á ju nǹkan tí Ìgbò lè gbà, torí ìmísí ni tí yín máa bá jáde. Ẹ̀kọ́ tí ìyá rẹ̀ ń ṣe ní funfun tí ò jọ ẹ́ lójú, àwọn ìran míì wọ́n ti gbà á, wọ́n ti ní àwọn ń ta àgìdí jollof, ìwọ sì ń sọ pé ò ríṣẹ́. Bàbá ẹ̀ ń ṣọdẹ, wọ́n wá nìyẹn, ẹ má pẹ̀ràn mọ́, ẹ má ṣe kinní kan mọ́. Bàbá ẹ̀ mọ orúkọ tó kúrú ń jẹ́, ó mọ orúkọ tí ètú ń jẹ́, ó mọ bọ́n ṣe lè. Ìwọ ò wá lè kó mọ́ sìn. Ṣebí ìgbà kan wọ́n ń sìn gbìn tẹ́lẹ̀, wọ́n ti ń sìn gbìn, wọ́n ń sin ọ̀yà tẹ́lẹ̀, wọ́n ti ń sin ọ̀yà. Onídìrí níyà rẹ̀, ó tún lóò ríṣẹ́. Ṣé o kò dirun lójú ẹ̀ rí ni? Ibi tó ti ń dirun yẹn, ẹ̀bùn rẹ ni ó la ọ̀nà fún ọ. Ibi tó ti ń dirun lẹ́nìkan ti pàdé ẹ pé ṣé wàá máa dirun fún ẹnìkan tó tún ní, tó tún lọ́lá, tó tún ríwájú jù ẹ lọ. Ó dáa o, a lè sọ tán jọ kan, ìwọ̀nba tá a sọ yìí náà, Elédùmarè á jẹ́ kó ní ìtumọ̀ nínú ọkàn gbogbo àwọn tó bá gbọ́. Á tún ṣí ọkàn wa payá láti gba ìmísí kọjá èyí tá a ti sọ yìí lọ, torí a lè ka àwọn iṣẹ́ wọ̀nyẹn tán nínú èyí tá à ń sọ yìí. Bẹ́ẹ̀ a lè rí àdúgbò kọ̀ọ̀kan tán, ṣùgbọ́n á pè yín sí pé nǹkan yí yín ká ẹ̀ rí ni, nǹkan yí yín ká ẹ̀ rí. Agbo ẹran lẹ fẹ́ máa sìn, ọgbọ́n sì wà nínú iṣẹ́ tán fílẹ̀ fún yín. Àtojúbọ̀, Ọlọ́run á kó wa yọ o. Á tún máa pàdé, á ríra.